Sọ̀rọ̀sọ̀rọ̀ bá rẹ ní sọ̀rọ̀sọ̀rọ̀ làádà bí bá ń tó bí ọjọ́ méjì mẹ́ta tá a ti rẹ ní ẹ̀kọ́ àti làákìrá ẹni. Àkàndá, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Yọmọ ya yín lẹ́nu pé ẹ̀kọ́ àtìkẹ̀ ṣèbí wòye àárọ̀ àná ni tá a láǹfààní àti gbọ́ra wa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́. Èyí tó fi jẹ́ bẹ́ẹ̀ kọ́ ni wípé kò sí kékeré ìrìn àjò. Ìrìn àjò láti yàrá sí pálọ̀, ìrìn àjò ńlá ni o. Ìrìn àjò orí bẹ́ẹ̀dì, ìrìn àjò ńlá ni o. Ìrìn àjò èrònà, ìrìn àjò ńlá ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ ní ń bẹ nínú ilé ẹ̀ tó ti fọrùn kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló jókòó sílé ìtajà rẹ̀ tó jẹ́ pé bẹ́ẹ̀ náà níbi tí wàá bá a léyìn. Ó túmọ̀ sí pé wákàtí kan ó ti pọ̀ nínú ọjọ́. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Mo gbàdúrà pé àánú Olódùmarè ò ní fi sílẹ̀. Wàhálà, ìdààmú, ó kéré ó tóbi, kò ní ṣe kọ̀ǹgẹ́ wa, kò ní sọ kẹ́ẹ̀dẹ̀ wa láṣẹ Èdùmàrè. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ tèmi. Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe fẹ́ni tó ẹ̀sẹ̀ ń rí mi wò mí fún ìgbà àkọ́kọ́. Àkàndá, mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i. Lẹ́nu ìgbà tí mo ṣètò àtìgbà tí n ò ṣètò, ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà làwọn èèyàn ti sọ. Mélòó lákàánú eyín Adépèlé ni? Ìdí ni pé àìráyè sọkùnrùn ni. Ìṣẹ́jú mélòó ni kú fi ń pani? Ṣùgbọ́n bí iná bá fẹ́ kú, imú fínfín dání ni. Àkàndá, ìpinnu ni mo ṣe, májẹ̀mú mo ṣe wípé lójú ọ̀nà yìí, lórí ọ̀rọ̀ yìí, mi ò ní bẹ́ẹ̀ bú. Tí n bá ti bẹ́ẹ̀ bú, mo ti yà kúrò lójú ọ̀nà. Tí n bá ti sọ di ìtahùn sí, mo ti yà kúrò lójú ọ̀nà. Ẹ jẹ́ kẹ́ni ó fẹ́ bẹ́ẹ̀ bú ó bẹ́ẹ̀ bú. Ẹ jẹ́ kẹ́ni ó fẹ́ tahùn ó tahùn. Ẹ Fèmí Àkàndá ọ̀rọ̀ Awíkonko lẹ̀. Ẹ jẹ́ kí n tọ ojú òpó tí mo ń gbìyànjú àti là, torí pé bí n bá sọ pé òpó tí mo là á lẹ̀, n ò tí ì là á, mo ẹ̀sẹ̀ ńlá ni. Díẹ̀díẹ̀ lọ̀rọ̀ yìí ọmọ yé wa, díẹ̀díẹ̀ nímọ́lẹ̀ ọ̀rọ̀ yìí ọmọ tàn sí wa. Ọ̀rọ̀ tá à ń sọ òun náà ni ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire bí àti ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lélẹ́yìí tí ó wù wá láti máa la méjèèjì, ká lè káwa tó kù ó lè fún gbogbo ohun tá a bá fẹ́ ṣe ní effort, tá a lè mọ̀ wípé káàárọ̀ òjíire nation tàbí Republic of Odùduwà tàbí Oòduà nation ńlá mọ̀ béèrè fún eléyìí. Àwa tó kù á jẹ́ kí Yorùbá ó béèrè fún Yorùbá nation tiwọn gàbádáyà. Àkàndọ̀rọ̀ Awíkonko lánàá òde yìí, òun náà ni àwọn ikọ̀ ẹ̀ka ìròyìn látinú ààfin bàbá wa Ọ̀wọ́adé, Aláàfin tilẹ̀ Ọ̀yọ́ délé dóko náà ni wọ́n fi àtẹ̀jáde síta. Ká ní mo wà níbi tí mo ti lóore ọ̀fẹ́ láti sọ̀rọ̀ nípa rẹ̀ ní gẹ́rẹ́ tí wọ́n fi sọwọ́ sí mi ni n bá sọ ọ́, ṣùgbọ́n mo láǹfààní àti sọ wípé gẹ́rẹ́ tí mo sọ̀rọ̀, tí mo ṣètò tàárọ̀ yẹn tán, òun náà ni mo ti rìnrìn àjò ráńpẹ́. Dídé tí mo dé náà lélẹ́yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú arìnrìn àjò, lílọ láyọ̀ àti bíbọ̀ láyọ̀. Mo ti sọ tẹ́lẹ̀ pójú akiri ká máa rí kú, fúnra Ọlọ́run alààyè ní kó wá yọ. Pójú arìnrìn àjò a máa rí nǹkan kàyà, Elédùà ní gbanilọ́wọ́ bẹ̀lẹ́sì. Àtẹ̀jáde tó jáde láti ààfin bàbá wa Aláàfin ó ń bẹ níwájú mi. Àtẹ̀jáde yìí àti ọ̀rọ̀ tá a sọ, àwòrán tá a fi síta wípé bàbá wa Ọ̀wọ́adé wọn ò dìde ńgbà tí Ọọ̀ni tilé Ifẹ̀ wọlé sí gbọ̀ngàn níbi tí wọ́n ti gba ìyàwó ààrẹ orílẹ̀-èdè yìí, Sẹ́nẹ́tọ̀ Olúwarẹ̀mílẹ́kún Tinubu lálejò, wípé gbogbo èèyàn tí ń bẹ ń bẹ wọ́n dìde, bàbá wa Ọ̀wọ́adé nìkan ni wọn ò dìde. Fún gbogbo ẹ̀dá tó láǹfààní àti wo fọ́tò òun, ṣùgbọ́n tán láǹfààní àti wo fídíò, kennedy tí n ò fi láǹfààní àti lo fídíò yẹn ń jọ́ náà, ò ní pé ní yàjóyàjó tó ṣẹlẹ̀.
Làwọn tó fi fọ́tò ránṣẹ́ ti fi ránṣẹ́. Mi ò tí ì láǹfààní àti tètè gba fídíò tí mo fi ṣètò yẹn. Mo rí i pé mo ń láti sọ̀rọ̀ ńpa rẹ̀ kó tó di pọ́jọ́ tẹnubọpo. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló ti sọ̀rọ̀ ńpa rẹ̀. Bẹ́ẹ̀ bá wo fídíò ń dáadáa, kó lè wà established, kó lè wà on record, wọ́n padà lò ó lálẹ́ yìí. Ẹ rí i pé bíbọ̀ tí bàbá wọ Onírìṣà ń bọ̀ láti gun pèpele tí àwọn àlejò pàtàkì jókòó sí, ẹ rí i pé bàbá wọ Ọ̀wọ́adé, wọ́n kọ́kọ́ gbẹ́ ojú sẹ́gbẹ́ kan lẹ́yìn tí wọ́n jẹ ọ̀pá wọn mọ́lẹ̀ dáadáa pẹ̀lú ìbínú. Wọ́n wá gbé ojú sẹ́gbẹ́ kan. Ṣùgbọ́n Yorùbá ní ẹni tí ń pè ọ́ dákẹ́, bọ́ ọba lọ ń gbàgbọ́ ya, etí rẹ̀ ọkàn wulẹ̀ ya ni, etí rẹ̀ ọkàn wulẹ̀ di ni. A nígbàgbọ́ nínú bàbá wọ̀ ni pé àwọn ò ní kọjá láì ṣe ǹlẹ́ ń bẹ̀ òun. Ẹ bá ṣàkíyèsí bọ́ọ̀ ní ṣe wọlé tó, bọ́ọ̀ ní ṣe pọ̀ tó lọ́ba, àtọ̀tún àtòsì ńlọ ní ti ń kí àwọn èèyàn tí ń bẹ lórí ìjókòó. Bù fún mi kí n bù fún ọ ńlọpọ̀lọ́ kélódò ní tí wọ́n ń pè ní ọ̀wọ̀ àtàpọ́nlé. Kì í ṣe pé ẹnìkan ló tọ́ sí láti gbà tàbí ẹnìkan ló tọ́ sí láti fi fúnni. Àwọn òyìnbó ní respect is reciprocal. Bù fún mi kí n bù fún ọ, pọ́n mi lé kí n pọ́n ọ lé, yẹ mi sí kí n yẹ ọ sí, kà mí sí kí n kà ọ sí, fi mí síbi tó dáa kémi náà fi ọ síbi tó dáa. Ńlá fi mọ̀ ń pé ẹni ọba sínwín bí òkú ìyá ẹni, bàbá ya wèrè bí òkú bàbá ẹ̀kọ́ láì fi. Eléyìí ń lọ awuyewuye tá a wí pọ̀ jù lórí ìtàkùn ayélujára. Bàbá wa Ọ̀wọ́adé, wọ́n sọ fún olùrànlọ́wọ́ wọn lẹ́ka ètò ìròyìn àtọ̀rọ̀ tó jẹ máràlú kó fi àtẹ̀jáde síta. Àtẹ̀jáde tó ń tọ̀ ń fi síta, ó tako ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀. Bí bẹ́ẹ̀ bá kọ̀ ń bá ti sọ̀rọ̀ ń pa rẹ̀, torí wípé ntọ́jọ́ ńlá fi wéhun, èpo ẹ̀pà ló jọ pósí ẹ̀ lérí, ọwọ́ alábàáhùn jọ àrán ọ̀pẹ, ẹnu mọ̀dójẹnu ìrá, ẹnu kẹ́kẹ́ jọ tẹja. Ntọ́ bá jọ nǹkan ni ẹja fi wéra wọn. Bàbá fàtẹ̀jáde síta lórí ìṣẹ̀lẹ̀, ẹ jẹ́ kó bá ìṣẹ̀lẹ̀ tá a tó ṣẹlẹ̀ mu, kí àtẹ̀jáde tá a fẹ́ fi ìta kó bá ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ mu. Àtẹ̀jáde tó wá láti ààfin Aláàfin kó bá ṣẹlẹ̀ tó wà ńlẹ̀ lọ. Tó ń tẹnu ẹ̀, òun náà ni mo fi àwọn fídíò kan sí orí òpó Facebook mi. Àwọn fídíò ọ̀hún jẹ́ ti bàbá àwọ̀ Onírìṣà. Ìkan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí mo ti ṣe látọdún 2019, bí n ò bá sì rántí, látọdún 2019. Ó ní mo wá gé kékeré ńbẹ̀, mo wá upload ẹ̀. Ńbẹ̀ ni oríṣiríṣi àwọn èèyàn ti ń sọ̀rọ̀, tí mo nígbàgbọ́ pé àwọn tó sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí níbọn nínú wọn, àwọn ọmọ Ọ̀yọ́ ni. N tí wọ́n sọ ńbẹ̀ ni wípé Aláàfin kì í dìde fọ́ọ̀ni. Dídìde fún sísúgbà kò túmọ̀ sí pé èèyàn kéré tàbí tóbi. N tó bá mú ìyàwó ààrẹ dìde fún èèyàn kan, tó bá má ààrẹ kan dìde fún ààrẹ kejì, kò túmọ̀ sí pé ẹnìkan superior ju ẹnìkan lọ. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò ní wọlé lọ bá Trump kí Donald Trump ó jókòó sórí ìjókòó. Ṣe ti rírú ẹ̀rí ni? Macron, ààrẹ orílẹ̀-èdè France, ó lọ kí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Ó ní bí wọ́n ṣe kíra wọn. Ààrẹ kan wá kí Macron, Macron wá pàdé ẹ̀ lójú títì, wọ́n jọ kọ́wọ́rìn wọnú ilé lọ. Ní tí wọ́n ń pè ní ọ̀wọ̀ àtàpọ́nlé òun lélẹ́yìí tí Yorùbá ń béèrè, tàbí kí n sọ pé ní tí gbogbo ọmọ káàárọ̀ òjìrè ń béèrè lọ́wọ́ Aláàfin lélẹ́yìí, kò tí ì pọ̀ jù wá lọ. Kò túmọ̀ sí pé Aláàfin kéré, àbáláàfin tóbi, àbáláàfin pọ̀, àbáláàfin ò níyì, àbáláàfin ò nítumọ̀. Ntí kábíyèsí Aláàfin jẹ́ kó yé wa ni wípé n tá à ń sọ náà làwọn náà sì dúró lé lórí. Ntínú mi fi wá dùn ni pé wọ́n fìdí ọ̀rọ̀ wa múlẹ̀ ni. Ìdí ni pé ká ní wọ́n ṣe nǹkan míì, ọ̀tọ̀ lọ̀rọ̀ tá a bá máa sọ, ṣùgbọ́n wọ́n fìdí ọ̀rọ̀ wa múlẹ̀ pé lóòótọ́ làwọn ò gbàfẹ́ nìyí, lóòótọ́ làwọn ò sì ní gbàfẹ́ nìyí, lóòótọ́ làwọn ò sì ní tẹríba fẹ́ nìyí.
Àwọn bàbá wa sọ̀rọ̀ kan, wọ́n ní ká dọ̀bálẹ̀ fáràrá kò pé ká tá a bá dìde ká mọ̀ ga jùlọ tó tó ṣe bí òwe. Ẹ̀já wa wò ń bí kábíyèsí Ọ̀ọ̀ni, ẹni tí ọ̀ka nǹkan kún ni. Bàbá fẹ́ sọ̀rọ̀ nípa àgbà, ojú láì nírú, ẹnu láì níyọ̀, ojú wa ò sáàfọ́. Ẹ ń bá rẹ̀ kẹ́ ìyàwó ọdẹ, ó yẹ kó mọ̀ pé kan ó tóbi jù kan lọ fẹ́ràn jíjẹ. Ẹ wo ibi tọ́ọ̀ní jókòó sí, ẹ wo ibi tí kú bàbá yèyé jókòó sí pẹ̀lú bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Àlá ti fokó ọ̀lẹ́ hàn wípé gẹ̀gẹ́ ìṣẹ́gbẹ́ gògóńgò, ipò kan náà kọ́ wọn jọ wà. Àwa la ń gbìyànjú pọ́n bàbá wa Aláàfin lé ju àwọn nǹkan kan gan lọ. Ṣé ẹ gbàgbé mo wí gbólóhùn kan o? Mo ní tó bá tásìkò kan pé a ní fojú ipò kejì gan wo bàbá wa Aláàfin mọ́. Kì í sọ̀rọ̀ gbéraga, kì í sọ̀rọ̀ èébú, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni mo sọ ń bẹ̀ hàn tó ń tẹnu ẹ̀ lórí tí mo fi sórí Facebook. Oríṣiríṣi nǹkan làwọn èèyàn kan ń sọ. Mo wá rí ọ̀rẹ́ wa kan lórí ibi tí mo post fídíò sí yẹn, ó upload àwọn picture kan níbi tí bàbá wa Aláàfin ti jókòó, èyún bàbá wa Aláàfin Adéyẹmí Lámídì, tí wọ́n ti filẹ̀ sasọ bora lélẹ̀, tó túmọ̀ sí pé bàbá ń bẹ lórí ìjókòó, Ọọ̀ni kí wọn lórí ìdúró. Now, ẹ wo picture yìí. Aláàfin ń bẹ lórí ìjókòó lóòótọ́ nínú kínní, nínú kejì, ṣùgbọ́n ẹ wojú tí wọ́n fi kíra wọn, ẹ wojú tán fi kíra wọn, tẹ̀rítọ̀yàyà wọn fi kíra wọn. Àkọ́kọ́ òun ni wípé bàbá Aláàfin ti dàgbà, òun lélẹ́yìí eléyìí nìsín. Kábíyèsí Ọ̀ọ̀ni nawọ́ kọjá àwọn èèyàn méjì láti kí bàbá Aláàfin. Ó pọn dandan láti kí bàbá Aláàfin níbẹ̀ òun. Gbà tó nítọ̀ wá fi fọ́tò yẹn hàn, mo wá ní oyé ọ̀rọ̀ òye ẹni yìí. Nígbà míì picture máa interpret direct meaning, nígbà míì ó máa interpret opposite meaning. Ó wá wà lọ́wọ́ oyé tí kálukú wá fi gbé, ojú tá a fi rí, ojú inú tá a fi wò ó. N tí mo rí ń bẹ̀ ò ní wípé ọ̀wọ̀ àti àpọ́nlé ńlá ń bẹ láàrin àwọn ọba méjèèjì. Lóòótọ́, gbogbo ìjà tí ń ṣẹlẹ̀, àwọ̀ tí ń ṣẹlẹ̀ yìí, bàbá mi Aláàfin Ọba Lámídì Adéyẹmí ló fà á. Ṣùgbọ́n tí mo láǹfààní àti sọ ni pé bàbá ti ń múra àti amend kọlọ́jọ́ tó dé. Bàbá ti ń gbìyànjú, bàbá ti yí padà gan. Bàbá ti gba tí Ọọ̀ni Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ńlẹ̀ fi rí wọn lóríṣiríṣi ọ̀nà. Ńgbà tó ń tọ̀ wá fi fọ́tò ránṣẹ́ sí mi, mo wá ní bọ́yá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo máa ń sọ, pẹ̀ ń bá gbìyànjú tó ló ń fẹ́ wá ẹni tí ó jẹ bàbá ń lówó lọ, yóò pàdé ẹni tí ìyá tiẹ̀ náà jẹ lówó, pé a jẹ́ pé apá kan fọ́tò ló ń tọ̀ ń rí o, ó ń tọ̀ ń ò rí apá kejì. Lélẹ̀ tó túmọ̀ sí pé orí ìjókòó ni Ọọ̀ni ti kí Aláàfin bí i eyín lọ́jọ́ tí Ọọ̀ni lọ kí wọn. Ìjókòó mi lélẹ́yìí, ẹ wo Aláàfin àtọ̀ọ̀ni bọ́n ṣe ń relate pẹ̀lú ara wọn. Ìdúró lélẹ́yìí, wo Aláàfin àtọ̀ọ̀ni bọ́n ṣe ń relate pẹ̀lú ara wọn. Now, wo bàbá Aláàfin bọ́n ṣe tẹríba fún Ọọ̀ni ń bì yìí. Lélẹ̀ tó túmọ̀ sí pé ọ̀wọ̀ àti àpọ́nlé ń bẹ láàrin àwọn ọba méjèèjì. Lélẹ̀ tó túmọ̀ sí pé àwọn ọba méjèèjì ti jọ pàdé níbi nǹkan, níbi ayẹyẹ, níbi ìpàdé, níbi ìjíròrò láì mọye ìgbà. Lélẹ̀ tó túmọ̀ sí pé àwọn méjèèjì ti fìfẹ́ hàn síra wọn nígbà tí kábíyèsí ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ti lè náwó ọ̀fẹ́ láti yọjú sí bàbá wa Aláàfin Ọba Lámídì Adéyẹmí nílùú Ọ̀yọ́ fúnra lára wọn láì sọ fún wọn tẹ́lẹ̀ pa wọn ń bọ̀. Lélẹ̀ tó túmọ̀ sí pé ńgbà tí bàbá wa Ọọ̀ni tí Ilé Ifẹ̀ ń ṣayẹyẹ ọdún 5 lórí oyè, bàbá wa Aláàfin bẹ́ńbẹ́, bàbá sọ̀rọ̀ ilẹ̀kùn bí bàbá ṣe wọnú ẹsẹ̀ fá náà wọnú oríṣiríṣi àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀. Bó bá tásìkò tá sọ̀rọ̀ ńpa rẹ̀, á sọ̀rọ̀ ńpa rẹ̀. Lélẹ̀ tó túmọ̀ sí pé àpẹẹrẹ ńláńlá lélẹ̀ jẹ́ fún kábíyèsí Ọ̀wọ́adé. Bàbá mi Ọba Abímbọ́lá Akeem Ìyàndá Ẹlẹ́wù Ẹ̀tù àkọ́kọ́, Bó bá jẹ́ pé ìjà tí ń bẹ ńlẹ̀ ńlẹ̀ rò pé ẹ fẹ́ gùn lé, ìjà ti tán kẹ́ ẹ tó dé. Ẹ̀ẹ̀kan mọ̀ ni èmi Àkàndá sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tẹ́ fi mọ̀ pé ìjà tán. Wọ́n sọ bí tíjà ti bẹ̀rẹ̀, ń tó fàjà, ọ̀nà tí wọ́n gbà láti parí oríṣiríṣi nǹkan ni màá relate pẹ̀lú lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ ka àpè n tó jáde láti ààfin Aláàfin, tàbí ká kọ́kọ́ wo fídíò tó mú ṣẹlẹ̀ gangan wáyé. Ẹ jẹ́ àkọ́kọ́ wo fídíò yẹn kí n tó ka press release tó jáde láti palace bàbá wa Aláàfin Ọ̀yọ́. Ẹ jẹ́ àfojú wa lóúnjẹ.
Lórí aládé ògiri kiri.
Natural one bó máa ti gbogbo èèyàn láti rìn ní.
Lọ́nà ọba ẹ̀sọ̀ lùdẹ̀rọ̀.
Wọ́n wọlé Ọ̀yọ́, ọba aládé bẹ̀
Ẹjíwọ̀n ìfọ́. Lọ́nà ọba ẹ̀sọ̀ lùdẹ̀rọ̀.
Bàbá wa ikú bàbá yèyé, bàbá wa Bàbá wa ikú bàbá yèyé, bàbá wa
Tí ọmọ rúmọlẹ̀. Lórí aládé ògiri.
Mi ò gbàgbọ́ pé à ń yálé wòlíì, bọ̀tí gbogbo yẹn pọ̀ tí mo ní pé àìdá kí n lo ẹ̀wọ̀n ọ̀ kí n kú. Ìkan ṣẹlẹ̀ náà tí mo kóra mi sí. And then ohun tí mo ṣe ni pé tí n bá lọ lé wòlíì lé, wọn á gbowó lọ́nu ń lọ lé ìkan àti ẹ̀wà l'Abẹ́òkúta tí mo lọ lọ́ba ni wọ́n ra àwọn fẹ́ bá ń ṣe ra padà, wọ́n bá ń gbẹ́lẹ̀, wọ́n èmi jù bẹ́ẹ̀, ẹ̀yìn ń dẹ̀ ra ẹ̀ràn ńlá, mo dẹ̀ fún lówó, owó yẹn náà mo lọ yá ni. Ṣé wàá mọ tó yà mí lẹ́nu? Ìyá mo á débẹ̀, wọ́n á rí i pé ọmọ ewúrẹ́ kékeré báyìí Wọ́n lọ pa.
ni wọ́n rà. Owó ìyẹran tì náà.
Mo bá yarí pé àwọn akọ̀yẹ́kẹ́ síbẹ̀ Deeper Life. Wọ́n ní ta ń pè wá bí, wọ́n ní ńgbà agbára Deeper Life ká lọ wá bí.
Lọ wá sọ́dọ̀ àwọn.
Ó lè sá, ó lè yí alẹ́ rọ́ mọ́ wọn.
Ara ní ńlá ìdí same
Ẹ wá mọ tí mo rí, àwọn tí òye á máa dá sí nígbà míì, tẹ́ ẹ bá ìmọ̀ràn tí mo lè fún un, tẹ́ ẹ bá bọ́ wòlé ọwọ́ wòlé èké, tẹ́ ẹ bá fi ní tó dáa bá ṣe àdúrà yẹn gbà. Mo wá jókòó pé ṣé àdúrà ọjọ́ kan tán rán mi lọ ìlú wa, kéde wòlíì yẹn rán mi lọ sí nígbà wàhálà yẹn pọ̀ tí mo lọ last, ó ní lọ fẹ́ràn àbọ̀sìn tọrẹ àsánsọ mímọ́lẹ̀ ni.
Wá ní obìnrin ni mo gbọ́dọ̀ fún tí mo bá fẹ́ bọ́.
Ẹran àbọ̀sìn.
Àbọ̀sìn.
Fi tọrẹ fún.
Fi tọrẹ. Ó lóbìnrin mo gbọ́dọ̀ fún tí mo bá fẹ́ fún. Ó kí obìnrin wo lẹ́ẹ̀fún tí ó gbà lọ yìí?
Nígbà tí o sọ pé òun nídìí ẹran.
Tẹ bá ti mú débẹ̀ ni ó ti fura. Ẹran àbọ̀sìn, ẹran kínkín tọmọ fi ń ṣègbéyàwó ńgbà láyà àtijọ́ ẹ kò ní gbà yóò ọ́ lè kéré lórí kan kí gbé lè pé ẹ fẹ́ lọ àwọn ni. And then ẹni tó wá súnmọ́ mi mo lọ fún. Ìgbà mo wá fẹ́ ni ẹni wá ní àwa ló yẹ ká mú ẹran wá látòkò fún ẹ. Kì í ṣe pé ọ̀rọ̀ mú wá láti gbòòrò pé, ṣùgbọ́n màá gbà lọ rẹ̀. Ó ti yé wọn because ẹni tó lè yọ mí òun lóbìnrin. So n ló dè mí mọ́ tán sokùn mọ́ sí lọ́rùn mo lè ẹran yẹn. Ìgbà tó kọ́ sọ fún mi, mo lábọ́ mi lẹ́sàn ni.
Pẹ̀lẹ́sìn tí yín.
Ẹ ṣe ní mo lábọ́ mi lẹ́sàn ni. Nígbà kí yẹn sún mi kàn gírí, mo lọ bọ́ ọ̀ràn sẹ̀lẹ̀ pé ẹ jọ mo ṣe tán. Oṣù yẹn nìyẹn padà dé báyìí mi.
Now, kò sí ẹ̀dá tó máa wà nílé ayé tí ò ní níṣòro. Gbogbo ẹ̀dá tọ́lọ́run bá dálé ayé ló níṣòro. Lọ ka Bíbélì, lọ ka Kùránì dáadáa, wàá rí i pé gbogbo àwọn tán jẹ́ ní Ọlọ́run pápátá náà là ṣòro kọjá. O ti wá gbọ́rọ̀ bàbá ìkọ rẹ̀ láti bẹ̀rẹ̀ títí dé sẹ́yìn. Sọ fún mi eléyìí tó sweet nínú ìbẹ̀rẹ̀ ìrìnàjò ayé wọn. Yorùbá sọ wípé tí kòkó bá ń ṣe sùkọ̀ sẹ́ni tí ń gbọ́ poroporo odó ni máa ń jẹ́ àdúgbò kalẹ̀. Ìgbà tá a bá ń ṣe iṣu ọ̀la tá à ń pilẹ̀ ọ̀la, rínrin láyé máa ń rìn ni. Ìgbà tẹ́ sọ pé ń jẹ gbèsè, ẹ̀ ń ṣe léyìí, ẹ̀ ń ṣe tọ̀hún, àwọn èèyàn máa fi ṣe ẹ̀yẹ ni. Àwọn tí wọ́n máa pè é lóní gbèsè, àwọn tí wọ́n máa pè é ní kọ̀rọ̀, àwọn tí wọ́n máa pè é ní gbangba. Nobody will know. Ṣùgbọ́n ní ìsìn, when people hear about your name, wòlíì kan bẹ́ẹ̀ ń bàdàn, wòlíì àìkọrẹ àwọ̀tán lọ́wọ́ kìíní kankan kan, wọ́n máa sọ pé wòlíì ńlá ni. But wòlíì ńlá ò bẹ̀rẹ̀ ní ńlá. Wòlíì ńlá bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí wòlíì kékeré.
Kékeré, bẹ́ẹ̀ ni.
You understand? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìrìnàjò ayé ẹ̀dá. Anybody tó bá ti ń wá magic mọ́ yà lọ́dọ̀ wọn. Tó ń fẹ́ àbámọ̀dá magic kó kán dájọ́ fún ọ pé ìgbà tí ọ̀nà sì tọ́nà ńlá tí nǹkan ṣẹlẹ̀ ní tọ́nà àbáyọ̀ máa dé sí sọ̀rọ̀ ẹ̀, don't bother to call him. But onígbàgbọ́ nínú Ọlọ́run, ó mọ̀ wípé Ọlọ́run tá à ń sìn, Ọlọ́run tó dáa ni, Ọlọ́run tí ò fẹ́ kẹ́nìkan kó ṣerú ẹnìkan, Ọlọ́run tí ò fẹ́ kẹ́nìkan kó sunkún, ó fẹ́ kẹ́nì kí gbogbo ọ̀rẹ́rìn ayọ̀. But ó wá lásìkò fún kálukú wa. Ìwọ ni kó o bá wòlíì Àìkọ̀rẹ̀ sọ̀rọ̀. Now, tó o bá níṣòro èyíkéyìí, tó o fi gbàgbọ́ Ọlọ́run pẹ̀lú ẹ̀, pé wòlíì Àìkọ̀rẹ̀. Bí o bá lẹ́ni tá a mọ̀ délé, ẹni tá a mọ̀ yẹ́ tá a ń bá bẹ́ẹ̀ agarada. Mo mọ wòlíì Reuben Àìkọ̀rẹ̀ dáadáa and I can beat my chest for him, on him, to anybody. Ní pé ókè o, mo mọ ìránṣẹ́ Ọlọ́run ilé dáadáa. Mo dẹ̀ mọ̀ wípé èèyàn kì í bọ́lọ̀ ń dòwò pọ̀ kó padà. So with that, nọ́mbà táwọn èèyàn lè pè yín sí, ẹ bá ń sọ síta.
Nọ́mbà tẹ́ lè pè mí sí, mo máa ń sọ́nà lórí fóònù. Ara ń tó ẹ̀pù mi nìyẹn. Kò jẹ́ dandan pé ẹ̀ ń wá sí Nàìjíríà tàbí kẹ́ ẹ rí mi lójú korojú.
tàbí kéèyàn ó rí yín lójú
Tẹ́ bá ti pè mí, màá sọ́nà fún yín. Tí n bá ti sọ́nà fún yín, ìtọ́lọ́ ń bá wí àá ṣe. Ẹ̀ dẹ̀ mọ́ra àdúrà ọjọ́ 7. Àdúrà yẹn lè mọ́ ju ìṣẹ́jú 1, ìṣẹ́jú 2 lọ o.
Ìwé awalukọ́ ló.
Nọ́mbà tẹ́ lè pè mí sí rè 07084742061 lórí WhatsApp nọ́mbà ni. Ẹ pè mí sórí WhatsApp yẹn, máa rọrùn ju direct lọ. Tẹ́ bá pe direct náà pẹ̀lú nọ́mbà yẹn ń gbé, ṣùgbọ́n WhatsApp yẹn máa get yín. Tí bá miss call yín, màá lè bá yín sọ̀rọ̀ padà, màá lè pè bá 07084742061.
070
084742061.
Nọ́mbà tẹ́lẹ̀ pé ìránṣẹ́ Ọlọ́run alààyè, ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì Prophet Reuben Àìkọ̀rẹ̀ sínú. Lágbára Ọlọ́run, tí bàbá ṣeé ṣe, ilé ayé wọn ò ṣòro ṣe. Tèmi ṣeé ṣe, ilé ayé mi ò ṣòro ṣe, tiẹ̀ náà gbọ́dọ̀ ṣeé ṣe, ilé ayé rẹ̀ ò ní ṣòro ṣe. Ẹ káàbọ̀ padà. Mo ní wọ́n ka àpilẹ̀kọ tó jáde láti palace bàbá wa Aláàfin. Letterhead wọn ni wọ́n lò, from the office of Aláàfin Abímbọ́lá Akeem Owóadé. Wọ́n fi telephone number ń bẹ̀ àti email. Press statement from the office of the personal assistant to His Imperial Majesty Aláàfin of Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé one. It has come to our attention that certain bloggers, kì í pẹ́ come to their attentions, ntí gbogbo nǹkan ló máa ń come to their attentions, that certain bloggers and online commentators are generating needless controversy surrounding the incursion between our revered monarchs in Yoruba land monarchy, the Alaafin of Oyo and the Ooni of Ife, at a recent public function. This latest installment in a series of manufactured debates is an unhelpful exercise that distracts and detracts from the truly important issues to which sons and daughters of Yoruba land should devote their energy and focus. Sir, Ọ̀gá pressman, ọ̀gá personal assistant sí bàbá wa, eléyìí tí ń bẹ ńlẹ̀ yìí náà, ó yá focus lé lórí. Ṣé ẹ gbọ́ sà? Kí ni nǹkan tó wà important tó yẹ ká focus lé ńgbà tí ò sì fẹ́ láàrin wa? Àtòlé afẹ́ tòta, ebi ń pani ọlọ́sẹ̀ ń polówó, bàbá wẹnu á ṣe wẹ̀ta, á ṣe wẹ̀dẹ́. So now, at a time which our people face profound socio-economic and security challenges. So ẹ mọ̀ wípé àwọn èèyàn yín face socio-economic and security challenges lẹ́yìn jìjà àgbà sẹ́ni tí ó bá wọn parí ìjà máa ń bá wọn bẹ̀rẹ̀. So bó lẹ ṣe wá fẹ́ jìjà socio-economic àti insecurity o, ẹ̀yin lẹ fẹ́ dájà àbí láìsí fọwọ́sowọ́pọ̀ àwọn tó kù? Ẹ fèsì Ọ̀yọ́ kífẹ́ ò fèsì Ifẹ̀, bó ṣe máa rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà nìyẹn. So now, ẹ wá ń pè wá ní Yorùbá, àwa ń ṣe Yorùbá o, káàárọ̀ òjíire làwa o. Ààrẹ òǹpìtàn yín ti sọ pé ẹ̀yin ní Yorùbá, àwa kì í ṣe Yorùbá, òòtù làwa, kú òtù òjíbí, káàárọ̀ òjíire. At a time when our people face profound socio-economic and security challenges, it is incumbent on all of us leaders, youths, traditional institutions, and citizens alike to rise above pettics and prioritize the work of uplifting our community, the welfare of our people, the protection of lives and property, the empowerment of our youth population, and the revitalization of traditional values for development. For development, these are the matters that truly deserve attention. Okay, sir. Níbẹ̀ wọn, jẹ́ kí n tún sáré bí léèrè revitalization of traditional values. Ṣé ìgbésẹ̀ yín revitalize traditional values? Because sẹ́yìn ọ̀bá mọ̀, èmi mọ̀, púpọ̀ nu ọmọ Yorùbá mọ̀ wípé ipò ọba nìkan ló kù náà àṣà wa tá a sì ń gbé lárugẹ. Ńbẹ̀ náà láti ń jìjà àgbà yìí, láti ń sọ̀rọ̀ nípa empire tó ti wáyé nígbà tí wọn ò tí ì bí great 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 grandfather mi. Ìyẹn la sì tẹnu mọ́ lónìí nígbà tó òyìnbó ti evolve in digitalization, ní kọ̀ǹpútà, ní internet, ní everything, ní production, ní manufacturing, tí wọ́n ti dàgbàsókè gan tán ti British. Ṣé British kọ́ ní empire ni? Ṣé British lè sọ fún America ní ìsìn pé àwa ní empire ńgbà kan, ṣe ẹ̀rí gbàgbé o, àwa ní empire o? Ṣé China fẹ́ mọ̀ nípa British Empire ni? Everybody ti kúrò lórí empire. British Empire ti di Britain, ó ti di Great Britain. So ibẹ̀ yẹn la wá fẹ́ jókòó sí now. Ẹni gbogbo àwọn nǹkan yìí deserve attention. Báwo la ṣe fẹ́ ran àwọn ọ̀dọ́ lọ́wọ́? Ah, Kẹ́ ẹ tó ran ọ̀dọ́ lọ́wọ́, ẹ̀kọ́ kọ́ fàpẹẹrẹ lẹ̀ fún wa. Àpẹẹrẹ rere wo lẹ̀ ń filẹ̀ fún wa? Àpẹẹrẹ ká níbọ̀wọ̀ fágbà, ká níbọ̀wọ̀ fẹ́gbẹ́ wa báwa ṣe ń ṣe òun níbí, àbí ká kápárù bẹ́gbẹ́ wa bá ń bọ̀, ká lè ju kokoko bí ẹni asópa ń gbogbo gbà. Yorùbá ní wá gbà kàrà wá gbẹ̀kọ lọ́mọ kékeré fi ń mojú ẹni. Ẹ̀rín músẹ́músẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa mú àlàáfíà bára, a máa máwọn èèyàn fẹ́ràn ẹni. Àròjù kókó gbọ́n, aṣọ yàyà ò sí èrè. Ntọ́ bá wá mú aṣọ yàyà tó fi san 1,000 pẹ̀lú ẹ̀rín, bọ́ bá járojú kókó ni ẹgbẹ̀lẹ́gbẹ̀ ni ó fi san, ńlẹ̀ ń fẹ́ gbẹ̀lẹ́gbẹ̀ san yìí. Torí pọ̀rọ̀ kékeré tó ṣẹlẹ̀, nǹkan kékeré tó ṣẹlẹ̀ ńlọgba gbogbo inú ojú ìwé ìròyìn kan, ńlọgba gbogbo orí social media kan lódìdí ọ̀sẹ̀ kan nísìnyí. Ọ̀rọ̀ ọba Ọ̀yọ́ nìkan là ń sọ. Ọ̀nà wo lẹ sán lẹ ń sán, èrò wo lẹ ń gbà, ìgbésẹ̀ wo lẹ ń gbé láti correct kinní yẹn? Bọ́tẹ́ ẹ ní lọ́kàn láti correct ẹ̀, ibi tẹ́ ẹ dúró sí náà lẹ́wà, àwa náà ò bínú, á fi ń ṣàyè ibi tẹ́ ẹ wà. Wọ́n wá ní His Imperial Majesty Ikú Bàbá Yèyé Aláàfin of Ọ̀yọ́ remains unwavering in his commitment to these priorities. He believes in a future of collaborative progress and views synergy between traditional institutions as a vital pillar for stability and advancement in Yoruba land. Ká ní lóòótọ́ ni ń tẹ́ ẹ̀kọ́ jáde yìí. Yorùbá látòkèrè lójú lójú jíjì tí mẹ́kún sun. Ilé la ti kó ẹ̀ṣọ́ ròde. Why tí kábíyèsí ń dúró de future? Why not now? Kí ló dé tí wọn ò build bridge yẹn nísìn? Kí ló dé tí wọn náwó ìfẹ́, náwó ìrẹ́pọ̀ nísìn? Kí ló dé tí wọ́n ń dá dúró dọ̀la ọ̀la tí ò dúró dẹnikẹ́ni? Ẹ dẹ̀ mọ̀ wípé òun lọ̀pákùtẹ̀lẹ̀ fún dàgbàsókè Yorùbá land, ọ̀pákùtẹ̀lẹ̀ fún káàárọ̀ òjíire land. Àwọn ọba ńlẹ̀ káàárọ̀ òjíire, àwọn yẹn fọwọ́sowọ́pọ̀, wọ́n dẹ̀ gbà wípé Ọọ̀ni tí Ilé-Ifẹ̀ ń lò lórí, torí pé òun ló di àpèrè baba ńlá baba àwọn mú. The Aláàfin holds the Ọọ̀ni of Ife and all custodians of Yoruba heritage in high regard and is deeply committed to working hand in hand with them to chart a new path of unity, justice and sustainable development across our land. Nbi tẹ́ ẹ ti mí ìsẹ́ nìyẹn, ẹ ti rí pé kò correlate pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀. Mo tún put ẹ̀ sí ọ̀gá media, ẹ bá ń béèrè lọ́wọ́ bàbá wa láàfin, ǹjẹ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀ ńbàdàn yìí, ṣé wọ́n ti dá ìnọ́mbà Ọọ̀ni tilé Ifẹ̀? Láti gbà wúyè, ṣé wọ́n ti pe nọ́mbà bàbá wa Ọọ̀ni tilé Ifẹ̀? So ìfẹ́ wo, unity wo lẹ wá ń sọ̀rọ̀ ńpa rẹ̀? Ṣé ká sọ wípé ẹni tí tíra Sàbúrà Dáúdà sọ ń pa rẹ̀ pé yóò mọ pàṣẹ rere fún yàn, ẹ sì ní jẹ́rìí ń di rere kan kó ṣe é? A máa kọ́ láburú fún yàn pé ibi ọ̀dà ẹ má ṣe láburú mọ́, iṣẹ́ bí àti gbogbo láburú ló náà sì ń ṣe. Ó nífẹ̀ẹ́ àwọn ẹni rere, ṣùgbọ́n kò sínú wọn, nǹkan sọ tí ò lè ṣe pátá. Síbẹ̀ lẹ́fẹ́ ká tó bá wa láàfin sí, torí tí ń jáde ń bí ọ̀ṣẹlẹ̀ àrínú sí àti wáyín. Ẹ má bínú o, torí pé àwọn èèyàn kan rí nírí pé òun mi lè sọba. Bákan náà làwọn èèyàn kan rí rí pé mo kàn ń kọjú sí bàbá wa aláàfin ni, tàbí mo ń bá bàbá wa aláàfin jà. Ìrànlọ́wọ́ kékeré tèmi lè ṣe fún wọn ni mo ń gbìyànjú àti ṣe. Ìdí ni pé àwọn tó súnmọ́ ba, pàápàá jùlọ àwọn tó wà láyìíká ọba, ìmọ̀ràn kọ́ bàjẹ́ wọ́n ń gbà yín kábíyèsí o. Ẹnu mi kọ́lẹ̀ ti gbọ́ pé ìyá baálẹ̀ lálùbáríkà lálùbáríkà lálùbáríkà. Our forefathers understood the weight of royal responsibility and the sacred duty to protect, unite, and lead with dignity. So dignity yẹn ni wọ́n ṣòó fún wa láti má lè dìde kí Ọọ̀ni. Dignity yẹn wọ́n ṣòó fún wa láti gbéjà léjú ọmọ ògbéjà léjú téńté. Okay o, His Imperial Majesty Embrace these legacies with humility and honor. Ọ̀hàn ọ̀hàn dáadáa. It will not be drawn into performative gesture or public spectacles that reduce the gravitas of Yoruba monarchy to fodder for digital sensationalism. Kábíyèsí, Yorùbá ní ẹni tó sògbàdo mọ́dì ńlọ́dà láwà lọ́sọ̀ra rẹ̀ dáláwà díẹ̀. Àgbàlagbà tó sùn tó fagbára jóná ńlọ́fọ́mọ òmùgọ̀ lọ́rọ̀ sọ o. Bí ṣẹlẹ̀ ò bá ṣẹlẹ̀, kò ní sí tàn, kò ní sí tá a máa gbé káàkiri. Ntọ́ ṣẹlẹ̀ náà làwa ń wá káàkiri, ntọ́ ṣẹlẹ̀ náà làwa ó sọ, torí pé ntá tó bá ṣẹlẹ̀, tá a bá rí, tá a bá sọ, ńlá yé ọ̀gbọ́. Ńgbà táyé bá gbọ́ náà máa meditate lé lórí. So bí ṣẹlẹ̀ yẹn ò bá ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, kò sẹ́ni tí ó gbé. Bí bá wá gbé, kò sẹ́ni tí ó sọ̀rọ̀ Aláàfin. Bí bàbá ọba Ọ̀yọ́ tún jí ọba, bí ọba sọ pé wọ́n lù ú láàfin, kò sẹ́ni tí ó sọ ń pa rẹ̀. Bí bàbá ọba Ọ̀yọ́ tún jí ọba wá kú bẹ́ẹ̀ láìrò tẹ́lẹ̀, kò sẹ́ni tí ó sọ ń pa Ọ̀yọ́túnjí àtàláàfin. Bí ṣẹlẹ̀ ò bá ṣẹlẹ̀, kò ní sí tàn. Gbogbo tí wàá ń ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tí ń dìtàn yìí, ó wà nínú àkọọ́lẹ̀ dọ́là. Àwọn ìwé ìròyìn tó gbé jáde kò ní tán, gbogbo bloggers tó gbé kò ní tán, gbogbo social media tó wà kò ní tán. Yóò bá wa tọ́jú ẹ lẹ̀ dọ́là, irrespective of any propaganda tó wù ká mú jáde, yóò sì wà ń bẹ̀ títí dọ̀là. Fídíò sáni kì í parọ́, fọ́tò sáni wọ́n máa ń èèyàn máa ń photoshop fọ́tò náà, kò sẹ́ni tí photoshop, kò sẹ́ni tí videoshop fídíò. We call on the public to reject attempts to sow seeds of discord and instead join us in reimagining a Yoruba land where our traditions serve as catalysts for progress and where our revered thrones stand not in competition but in purposeful cooperation. Now, mo sọ pé yọ̀rọ̀ àbí pé tẹ́ ń sọ kì í ṣe tẹ́ ẹ lè ṣe. Ẹ sọ pé kó má jẹ́ in competition, ẹni stand not in competition but in purposeful cooperation. Táwa lẹ ti sowọ́pọ̀ pẹ̀lú nu gbogbo àwọn ọba nísìn ẹjá mọ̀ bàbá wọ òwú adé, the best person ntọ́ yẹ kẹ́ ẹ súnmọ́ jù tó lè fọ̀nà hàn yín, Ọọ̀ni tí lè fẹ̀ ni. Yorùbá lẹni ọba mọ̀nà látẹ̀lé. Yorùbá sì ní ẹni ọba a kì í dàgbà sí ní tá a bá mọ̀. Ní tá a bá mọ̀ ó ṣàgbẹ́ ni. Ọjọ́ orí kọ́ o, gàgà gúgú kọ́ làtùpà o. Ẹ̀ ń bá lépo ní tanná alẹ́ fúngbàdì ò sílẹ̀kùn, ẹ̀ ń bá mú kọ́kọ́rọ́ lọ́wọ́ ni ó sílẹ̀kùn tí ó wọlé. Ó tọ̀rọ̀ tó ṣòro fowó rà nù. Ẹ wá ní we call on public to reject attempts to sow seed of discord. Ah, public máa embrace ẹ because n ti ń ṣẹlẹ̀ ó yà wọ́n náà lẹ́nu. Àwọn gan ò retí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò ro kan rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò dẹ̀ wù wọ́n bẹ́ẹ̀. Ó jẹ́ nǹkan tí ń dùn public ń lọ jẹ́ kí wọ́n react bọ́n ṣe react. So signed, Reverend Dr. Kọ́ládé Ọládélé, personal assistant to His Imperial Majesty Aláàfin Ikú Bàbá Yèyé Ọba Bímbọ́lá Akeem Owóadé one, Ọ̀yọ́ Kingdom. God bless Aláàfin Ọ̀yọ́. God bless Ọ̀yọ́ Kingdom. God bless Ọ̀yọ́ State. God bless Ọọ̀ni of Ifẹ̀, His Imperial Majesty Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. God bless Ilé-Ifẹ̀. God bless Ọ̀ṣun State. God bless the Republic of Nigeria. God bless Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. I rest my case for now. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjù àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa.
Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awíkonko Development Fans Club, ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.